Wẹ́rẹ́ báyìí ni àṣírí náà tú wípé Ọlásùnkànmí Saheed ní ọkùnrin tí ó wà nínú fọ́nrán fídíò gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Mọ́yọ̀ Lawal tí wọ́n ń bá láṣepọ̀ kárakára, tí wọ́n sì ní ìlú Atlanta lórílẹ̀‐èdè USA yẹn l'Amẹ́ríkà ńlọkùnrin náà fi ṣe ibùgbé. Ẹ rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá ẹni ariwo ńlá sọ nígbà tí fídíò ìbálòpọ̀ Mọ́yọ̀ Lawal àti ọkùnrin onírùngbọ̀n kan tó lu sórí ẹ̀rọ ayélujára, tọkùnrin náà tó ń bá Mọ́yọ̀ Lawal láṣepọ̀ kárakára, tí Mọ́yọ̀ Lawal sì ń dún lábẹ́ bí epo asín, táwọn méjèèjì jọ ń jẹ̀gbádùn ara wọn. Gbàrà tí fídíò ìṣekúṣe náà tó ti lu sórí ẹ̀rọ ayélujára láriwo ńlá ti sọ, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn kò mọ ọkùnrin náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti wá gbọ́ báyìí o, àwọn tó mọ ọkùnrin náà wọ́n ní Ọlásùnkànmí Saheed lórúkọ ẹ̀ ń jẹ́ o. Kódà wọ́n ló ti bí ọmọ méjì, ọkùnrin kan àti obìnrin kan, àti pé orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn ní ìlú Atlanta ìní àwọn méjèèjì ìní wọ́n wà, ìyẹn àwọn ọmọ méjèèjì tí Ọlásùnkànmí Saheed tó bí tó wà. Èyí nìkan kọ́ o, a gbọ́ wípé gbajúgbajà òṣèré tíátà lẹ́wà Yorùbá méjì tó jóbìnrin ìní Ọlásùnkànmí Saheed tó ti bá láṣepọ̀ tó tún ká fídíò bálòpọ̀ wọn sílẹ̀ o, tí wọ́n sì ní ó ṣeé ṣe kó tó fi fídíò àwọn yẹn náà kó fi síta o. Ṣá o, Mọ́yọ̀ Lawal ó ti sọ̀rọ̀ lórí fídíò náà tó lu síta. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára, Mọ́yọ̀ Lawal ní lóòótọ́ òun lòún wà nínú fídíò náà, òun ni Ọlásùnkànmí Saheed ń gbomọ́lẹ̀ jìgìjìgì, olólùfẹ́ òun ni tẹ́lẹ̀, kódà àwọn fẹ́ fẹ́ ra wọn ni, ṣùgbọ́n tó lóun ò mọ̀ pé ó ń ká ìbálòpọ̀ náà sílẹ̀ àti pé òun kò fún láṣẹ láti fi sórí ẹ̀rọ ayélujára. Mọ́yọ̀ Lawal wá ní fún tí Saheed ṣe yìí, òun ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lọ́nà òfin láti fi ọlọ́pàá gbé àti láti fojú ẹ̀ láti fi ba ilé ẹjọ́. Bí àwọn kan ṣe ń kan sáárá sí Mọ́yọ̀ Lawal pó ní àyà, ó ní ìfọ̀kànbalẹ̀ àti wípé ó ní ìgboyà láti sọ̀rọ̀ lórí fídíò tó bà lórúkọ jẹ́ náà, ní làwọn kan sọ̀rọ̀ burúkú sí pé aṣẹ́wó ni àti pé báwo lobìnrin yóò ṣe gbà kán máa bá a láṣepọ̀ kan tó máa ká fídíò náà sílẹ̀. Tọ́rọ̀ náà sì ń já rìnrìn lórí ẹ̀rọ ayélujára dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.